Padà, ẹ̀yin ará ilé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé ẹ ti rí nǹkan dìmú látàrí ohun tí dókítà wa bá wa sọ. Ṣé ẹ sì mọ̀ pé mi máa ń sọ fún yín pé kò ní dá ká fi ìlera ara wa ṣeré? Nítorí náà, gbogbo ìmọ̀ràn tí wọ́n gbà wá náà ní kẹ́ ẹ jẹ́ ká tẹ̀lé. Ní báyìí, abala bó ṣe ń lọ náà ni a wà, tí a sì ti máa sọ̀rọ̀ lórí ìlera ara wa náà, bí mo ṣe sọ síwájú tẹ́lẹ̀ pé ọ̀rọ̀ ìlera náà ni a mọ̀ sọ ní òní. Kí wá nìkan tá a fẹ́ máa pẹ̀kẹ́lù lónìí, òun náà ni ìlera kíndìnrín gbogbogbò tí àwọn olóyìnbó máa ń pè ní kidney general health. Ta kí wá ní orúkọ ẹni tí ó máa máa bá wa yànnàná rẹ̀? Orúkọ wọn náà ni arábìnrin Ọlábímpé Ayọ̀délé. Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun sá, ẹ ṣeun ma.
Ẹ jẹ́ kí mi tiẹ̀ kọ́kọ́ béèrè wípé tá a bá ń sọ̀rọ̀ nípa kíndìnrín, torí àkórí wa pé kíndìnrín, ìlera kíndìnrín gbogbogbò. Tá a bá ń sọ̀rọ̀ pé ìlera kíndìnrín, kí nìkan tó túmọ̀ sí ní táwọn olóyìnbó ń pè ní kidney health? Kí nìkan tó túmọ̀ sí?
Ìlera kíndìnrín, ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì. Kíndìnrín wa, ó jẹ́, èmi máa ń pè ní silent partner. Ó máa ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ tó ṣe pé a ti ẹ̀ mọ̀ pé ó ń ṣiṣẹ́. Ṣé gbogbo wa là ń jí, là ń lọ sí toilet, a máa tọ̀, a mọ̀ nǹkan tó ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀. Ó dìgbà tá a bá tó rí àwọn tó ṣe pé wọn ò tọ̀ mọ́ ká tó mọ̀ how important ìtọ̀ wa jẹ́, so that a mọ̀ pé a ní take it for granted. Kíndìnrín ṣe pàtàkì nínú ara tó ṣe pé tí nǹkan bá fi lè ṣe kíndìnrín wa, gbogbo ara wa ló máa bá.
Wọ́n ti ṣe.
Wọ́n ní nǹkan tó bá ti dé bójú, Bẹ́ẹ̀ náà ni eléyìí kò kí ń ṣe pé ó dé bá mú nìkan, nǹkan tó bá dé bá kíndìnrín, ó dé bá gbogbo ara ni.
ó ti dé bá mú. gbogbo ara.
So a ká lè mọ how important bó ṣe ṣe pàtàkì sí bí kíndìnrín wa ṣe ṣe pàtàkì. So a nílò láti ṣe ìtọ́jú kí ká dáàbò bo kíndìnrín wa torí pé ó ṣe pàtàkì gan-an nínú àgọ́ ara wa.
nínú àgọ́ Báwo gan la ṣe wá lè dáàbò bo kíndìnrín inú ara gan?
Ẹ̀hẹ́n, ẹ ṣe, ìwọ náà la máa máa sọ lórí ètò yìí. Bá ṣe dáàbò kíndìnrín wa, ó pọ̀ gan-an bọ̀, ṣùgbọ́n díẹ̀ náà ni màá èyí tó ṣe àwọn tó ṣe pàtàkì tó ipa lè ṣe ní day to day wa Lójoojúmọ́ òní màá sọ.
lójoojúmọ́.
Alákọ̀ọ́kọ́ tí màá sọ ni pé ká ẹ má bínú o, màá máa fi English àti Yorùbá sí.
Tọ̀. Èmi á máa bá yín tú lédè Yorùbá.
Ẹ ṣé. Ẹ ṣé, mo dúpẹ́. Stay active and fit. As in, a gbọ́dọ̀ fi ìlera wa ṣe ká Ká fi, ẹ ṣeun gan, ẹ má bínú.
Àfi tàfàlà.
A gbọ́dọ̀ joke pẹ̀lú ẹ̀ torí pé nǹkan tó ń bá stay active and fit ni pé instead of àwọn tó ń, for example, àwọn tó bá ní bí elevator níbi iṣẹ́ wọn, instead of taking an elevator, why not take a walk or take the stairs?
Pé tó yẹ ká fi sọ pé tí ó máa gbé wa lọ òkè lágùn, ká kúkú lọ gun orí òkè, stairs fúnra wa.
Ẹ jẹ́ ká ṣe nǹkan tó yẹ pé a máa jẹ́ kí ara wa ká keep fit.
Bí eré ìdárayá.
Bí eré
Ìdárayá. Kò wá ṣe dandan ká lọ bí a ká lọ register ní gym o, àbí ká máa sáré kiri. Ó tẹ̀ jẹ́ pé inú ilé wa, bí a kàn ń jó, bí a jó yẹn la sọ pé ìjó mo fẹ́ máa jó every, bóyá fún 30, fún 30 ìṣẹ́jú every day. Ẹ mọ̀, it will our mind, keep our mind sane and our body fit and a máa enjoy it. So it's something you can continue doing every day.
Pé yóò mọ̀ ọpọlọ wa jí pépé, para wa náà tún á tún dángájíá.
Ó lè jẹ́ just ìrìn, bí a jẹ́ sáré dé títì ń bẹ̀ yẹn, just brisk walking, ká rìn lọ, ká rìn padà. A gbọ́dọ̀ jẹ́yàn tó ń jòkó sójú kan.
Tá a bá wá lọ́mọ ọ̀dọ́ ńkọ́? Tó lóun la fẹ́ máa Tọ̀.
Nǹkan tó ń fẹ́ sọ gan nìyẹn. Àwọn tó lọ́mọ ọ̀dọ̀, kò ṣe gbogbo àná làá máa rán ọmọ ọ̀dọ̀ ń ṣe. Kò ṣe torí fún ọmọ ọ̀dọ̀ yẹn, torí ìlera ara wa.
Wa.
Dìde, ìwọ náà lọ mú cup ní kitchen, lọ mú spoon, gbálẹ̀, kí a ṣáà jẹ́ pé ká máa keep ara fit náà ní jòkó sójú kan. Jòkó sójú kan yẹn, àìṣe kankan yẹn kò dáa fún ara wa. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, àwọn tó bá ní ìtọ̀ ṣúgà, ẹ jẹ́ kí a mójútó. Ìtọ̀ ṣúgà ò kì í ṣòpin ayé o, kọ́ lópin ayé, ṣùgbọ́n ẹni tó máa ní ìtọ̀ ṣúgà, ẹ jẹ́ ká monitor ẹ̀, ká control ẹ̀. Báwo la dé lè ṣe yẹn? Lọ sí hospital, jẹ́ káwọn dókítà ẹ̀ rí ẹ̀. Àwọn oògùn tó máa ń kọ fún ẹ, òun ni kó lò. Kó ṣe pé à neighbor mi àbí ọ̀rẹ́ mi, òun náà nítọ̀ ṣúgà, oògùn báyìí ló sọ fún kémi náà lò, rárá. Àwọn àìsàn yìí, ó wà individualized. Ó ní bá ṣe manage everybody, ó yàtọ̀ síra. Bá ṣe manage yàtọ̀ Bẹ́ẹ̀ ni.
Ara yàtọ̀ sára.
So kò ṣe pé torí pé ẹnìkan ń lo eléyìí, Rárá, bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí.
ìwọ náà lè lò ó.
So ẹ jẹ́ ká lọ sí hospital, ẹ jẹ́ káwọn dókítà rí wa, kán sọ àwọn oògùn tẹ́ máa lò. Ẹ dẹ̀ máa lọ fún àyẹ̀wò lóòrèkóòrè. Ìyẹn náà ń pè ní follow up. Go for follow up, don't sit down. Ẹ má jọ ká jòkó sílé tógun wa bá kò ṣègbà tógun wa bá tó tán òun la tó máa lọ.
A fẹ́ lọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, torí Bí àwọn follow up yẹn tẹ̀ ṣe rí, kógùn yẹn tó tán lẹ ti máa lọ, so that tó máa ní àti review oògùn, bí wọ́n máa reduce iná quantity ni àbọ̀ máa increase ẹ̀.
Bóyá wọ́n yọ kúrò àbọ̀ wọ́n fi kún un.
Ẹ ṣe, ayé yín á da, sister mi. Wọ́n máa ṣe bẹ́ẹ̀, but tá a bá jókòó sílé, ta ni ẹ ó ti tán, jẹ́ tún lọ rà mí. Bẹ́ẹ̀ yẹn kọ́ wọ́n ṣe manage. Dé àwọn oúnjẹ tá à ń jẹ, ó tún lè help àti bring down sugar yẹn, torí tí sugar bá fi lè pọ̀ lára, sugar máa ń ba kíndìnrín jẹ́ ni. Ó máa ń ba kíndìnrín, ó dàbí asẹ́, bẹ́ẹ̀ ló ṣe rí, and ẹ̀jẹ̀ ń pass through inú ẹ̀. As time goes on, ó wá wà filtered, òun ló ń di ìtọ̀. But ṣùgbọ́n tí ṣúgà bá ti pọ̀ jù nínú ẹ̀jẹ̀, ó máa ba ojú asẹ́ yẹn jẹ́ ni. Ó máa leak, á já ojú asẹ́ yẹn, bẹ́ẹ̀ ló ṣe rí.
Àwa máa jò.
Bẹ́ẹ̀ ni, òun ló fi jẹ́ pé nǹkan tó yẹ kó jáde as ìtọ̀ á jáde.
máa jáde.
Òun ni ṣúgà fi ń jáde nínú ìtọ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n, mo ti sọ méjì bẹ́ẹ̀ yẹn. Ẹlẹ́kẹ̀ẹ́ta òun ni pé ẹni tó bá ní ìfúnpá gíga, ẹ jẹ́ ká monitor ẹ̀, ká control ẹ̀, torí àwọn ara wọn kan tó ń ba kíndìnrín jẹ́ nìyẹn.
Táwọn èèyàn ò sì mọ̀.
Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ ká control ẹ̀. Ẹ jẹ́ ká lọ sí hospital, lògùn ẹ̀. Àwọn èèyàn ò kí ń lògùn. Challenge tí mo ní nìyẹn. Ìyẹn gbọ́dọ̀ máa lo oògùn ẹ̀. Kò ṣe kì í ṣe òpin ayé, death sentence kọ́ làwọn àìsàn yìí. A lè tọ́jú ẹ̀ tó pẹ́ nìyẹn gán, á sì gbé ìgbé ayé tó dáa, á sì enjoy life ẹ̀. But because àwọn èèyàn kì í take health wọn serious, ó máa ń di most times, tó máa ń di ìgbà tó yẹ pé there is little or nothing tí àwọn doctor lè ṣe, gbẹ̀yìn làwọn tó wá show up lọ hospital.
Nígbà tó bá ti wọ ara tán, tó ti bọ́ sórí.
ti bọ́ sórí. Bẹ́ẹ̀ látọ̀ wá show up. Ẹ jẹ́ ká tọ́jú ara ẹni tó bá ní And tẹ́ bá rí ẹlòmíì tán pé ó déédéé ṣubú, ó kú, ìfúnpá ẹ̀ ga, kò mọ̀ ní o.
ìfúnpá gíga. Tí wọ́n sì mọ̀ ní kò sí.
Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tó ṣe é o.
Ó kọ̀ ṣubú náà ni.
Tẹ́ bá wò ó dáadáa, tẹ́ bá wádìí kúlẹ̀kúlẹ̀, ìfúnpá ẹni yẹn ti ga. Gbogbo wa, àtọmọdé àtàgbà, ló yẹ ká máa ṣe àyẹ̀wò ara wa. Kó àwọn nǹkan tí mò ń sọ yìí, kò ṣe àgbàlagbà nìkan ló wà fún o.
Ṣé ìfúnpá àwọn ọmọdé náà máa ń ga ni?
Ó máa ń ga o. Mi sọ àwọn baby o.
Ẹ mo mọ̀.
Even ọmọ 13 years, ìfúnpá ẹ̀ lè ga.
Ọmọ 13.
Bẹ́ẹ̀ ni, ó lè ga.
Ẹ má bínú pé mo tiẹ̀ tún yà bàrà. Ọ̀rọ̀ ìfúnpá gíga yìí, ṣé ìrònú nìkan ló máa ń mú ìfúnpá ga ni, àbò tún ní àwọn nǹkan míì tó tún máa ń mú ìfúnpá ga?
Ẹ ṣe, olóòtú. Kò kí ń ṣe ìrònú nìkan. Ìgbà míì ó lè jẹ́ pé tí ẹnìyẹn bá ní family history, bí àwọn parent ẹ̀, àwọn òbí ẹ̀, wọ́n ní àwọn bàbá ẹ mọ̀, genetic family history of hypertension.
Pé bóyá ti ìdílé wọn.
Ó máa ń run down, it's run. So kò ṣe pé torí pé ẹnìyẹn ronú nìkan. So many causes ló lè fà. And gbà míì, hypertension is a symptom of another issue tó ṣẹlẹ̀ nínú ara. Kíní Bẹ́ẹ̀ ni.
Tó jẹ́ àpẹẹrẹ ìlera ìmíì nínú ara.
tó ṣẹlẹ̀. Tá a ti mọ̀. So kì í ṣe pé àgbàlagbà nìkan ìfúnpá ẹ̀ ń ga. Mo ti rọ́mọ 13 tí ìfúnpá ẹ̀ ga gan-an. Bẹ́ẹ̀ ni. Gbàdúrà pé Ọlọ́run fún wa ní ìlera tó péye.
Àmín.
Nǹkan ṣẹlẹ̀ ń tà ń bẹ̀ yẹn, ẹ jẹ́ ká mú ìlera wa lọ́kùnkúndùn. Ẹ má jẹ́ ká fi ṣeré, ká má fi ṣeré. Nǹkan alẹ́ ẹlẹ́kẹta tó ń fẹ́ sọ ni pé ẹ jẹ́ ká control weight wa àti ká dẹ̀ jẹun tó dáa. Weight tí èèyàn bá ní, ẹ bá mi sọ Yorùbá, sister mi, weight tó bá ti pọ̀ jù, èèyàn sanra jù.
Pé bóyá béèyàn ṣe sí
Tí èèyàn bá ti sanra jù, ó máa ń fa àìsàn sí àgọ́ ara wa. So and kí ló dẹ̀ ń fà tán nǹkan tá a fi ń sanra? Most times, nǹkan tó ń wọ ẹnu wa náà ló ń fa ara sísan.
Tọ̀, ṣùgbọ́n èmi máa ń wò pé ẹlòmíì máa ń ní bóyá nílé tiwa o, bá ṣe máa ń tóbi leléyìí, ṣé àwọn tó bá ti jẹ́ pé ìdílé wọn bọ́yẹn máa ń tóbi, ó tún ní báwọn náà tún ṣe lè já wálẹ̀, torí ẹlòmíì ó ti wò pé
Wá ń di ọ̀rá lára. Torí ẹlòmíì á sọ pé òun ti ẹ jẹun púpọ̀, òun kàn rí pé òun
tó pé òun ṣàkọ́rí pé òun sanra ni.
Ẹ ṣe. Ọ̀tọ̀ ní kí family kan yẹn ní family history pé a máa ń sanra, ọ̀tọ̀ ni pé kí àwọn wà kójòkó tẹ̀tẹ̀lẹ̀ pé bá ṣe máa ń rí ilé wa nìyẹn. And most times, nǹkan tá à ń jẹ náà ló ń fa ara sísan. Even tá bá sanra ń lé àwọn tá bá yàn bá ní ìdílé tó sanra ìyẹn, one can still work on one's weight. Ẹ sì lè ṣiṣẹ́ lórí weight yẹn pé, ah, èmi ò fẹ́ sanra, torí pé ara sísan kò dáa fún àgọ́ ara.
Àtọkùnrin àtobìnrin.
Àtọkùnrin o, àtobìnrin o, ó dáa kí èèyàn maintain healthy weight. Kí èèyàn sanra kó wá rí kùrùbùtù mọ́lẹ̀, nǹkan ló dáa, because ẹ̀ ń fún heart yín ní a lot of work to do because of that weight, because of that body size.
Náà fún ọkàn wa ní iṣẹ́ tó pọ̀ láti ṣe.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ló ṣe rí. So àwọn nǹkan tá à ń jẹ Most times, ẹlòmíín sọ pé àwọn ò dẹ̀ kí ń jẹun pọ̀, ṣùgbọ́n ẹ béèrè pé kí ni nǹkan tó wà nínú nǹkan tó ń jẹ tí ó pọ̀ yẹn, kí ni nǹkan tó wà nínú ẹ̀? Ó lè jẹ́ pé oúnjẹ iyọ̀ pọ̀ jù. Ó lè jẹ́ pé òróró pọ̀ jù, epo pọ̀ jù. Ẹlòmíín lè jẹ́ pé Coke, soft drinks, àwọn fizzy drinks ló máa máa mu every time. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn náà ló ń fa ara sísan, ló ń fa tọ̀ ṣúgà, gbogbo ẹ̀ ó link pọ̀ mọ́ra ni. So ẹ jẹ́ ká make a habit, especially àwa tá a jẹ́ young people, from the start, ẹ jẹ́ ká make a habit of eating healthy.
Ká máa jẹun tó dáa.
Bẹ́ẹ̀ ni, tó dáa.
Kì í ṣe pé ká kọ̀ jẹun ṣá.
Bẹ́ẹ̀ ni, kò ní ìdí ká àgbọ́dọ̀ kò ṣe pé ká náwó púpọ̀ tá fi máa jẹun tó dáa rárá, ṣùgbọ́n kí làwọn èròjà tó wà nínú oúnjẹ wa yẹn? Gbogbo àrà jẹ ká máa róúnjẹ jẹ kò dáa, torí pé àmọ́ nǹkan tó wà nínú ẹ̀.
Olúgbénga, òun wojú mi ni torí ẹ ti ń bá àwọn kan wí bíbá iná ṣe ti ń wo
Ṣùgbọ́n tó bá jẹ́ pé mi mo sè é fúnra mi, mo mọ quantity iyọ̀ tó wà ńbẹ̀, mo mọ Maggi tó wà ńbẹ̀, mo mọ irú òróró tí mo lò, mo mọ irú tòmẹ́tò tí mo lò, kó ṣe àwọn ẹ̀ṣà tó ti bàjẹ́, àwọn oríṣiríṣi tán kàn ń tàpọ̀ yẹn.
Kọ́ dàpọ̀.
Yes, so ó dáa ká máa ṣe oúnjẹ fúnra wa. Tá bá dẹ̀ ń ṣe oúnjẹ fúnra wa, let's, especially as young people, ó dáa kí àwọn, just like I said, kí àwọn maintain healthy weight or eat healthy, kí àwọn ní mentality yẹn láti kéré, so that àwọn ọmọ yẹn tí wọ́n bá ń breed up náà
láti mọ́ wọn lára láti
Láti mọ́ wọn
láti ilẹ̀. Àwọn iyọ̀ wa tí máa gbé síbí ẹlòmíì sẹ́nu báyìí, máa tú dànù ni, torí pé iyọ̀ ẹ̀ ti pọ̀ jù, Maggi ti pọ̀ jù.
Èèyàn lè gbé mì.
Díẹ̀ díẹ̀, ìwọ̀ntúnwọ̀nsì òun ló dáa nínú oúnjẹ. Ká lọ àwọn condiment bíi crayfish, irú, àwọn kan tó ń jẹ́ kó oúnjẹ dùn, tó dẹ̀ ń jẹ́ kó ṣe ara lóore nìyẹn. Then àwọn oúnjẹ tá a bá ń jẹ, let's take a lot of water instead of drinks.
Nǹkan tí mo tiẹ̀ fẹ́ béèrè nìyẹn pé irú àwọn nǹkan wo ni a lè mọ mu sí ẹnu ara wa, àti bí àwọn ọtí ẹlẹ́rìndòdò náà.
Àti bí àwọn tí onítajútajú náà, ká tún sọ yín náà torí àwọn tí wọ́n mú yẹn.
Àwọn ọtí tajútajú kò dáa fáwọn, kò dáa fára wa. Àwọn èèyàn kan kì í gbọ́rọ̀ ni. Ẹlòmíì tẹ́ bá sọ fẹ́, ẹlòmíì á sọ fún yín pé nǹkan tí bàbá ńlá bàbá mi mu nìyẹn, kò dẹ̀ pa wọ́n.
Ẹlòmíì ò tiẹ̀ tún sọ, yóò gbé Báíbù jáde pé bí Jésù sọ omi di ọtí wáìnì.
Ẹ ṣé, sister mi. Omi òun ló ti dáa jù. Ẹlòmíì ò gbé oúnjẹ síwájú wa, wá fi Coke sí, á lóun gbádùn. Ìgbádùn kọ́ yẹn o.
Ọ̀rọ̀ bọ̀.
Ẹ̀ ń pa à ń para wa díẹ̀díẹ̀ nìyẹn. When you eat your food, take water. Omi Ọlọ́run ṣe ọ̀fẹ́ ni.
Tàbí.
Ó tún pọ̀, òun ló dẹ̀ tún dáa jù. Drink yìí, a máa lọ fowó wa rà á ní.
Ó tún wọ́n. Tábàlà fẹ́ romi gan, kò wọ́n tó ẹlẹ́rìn dòdò ta láàmú yìí.
Ẹ jẹ́ ká at least in a day, an individual, ó kéré jù ó pé mi tiẹ̀ mú omi lẹ́ni, a gbọ́dọ̀ mu 2 litres of water. Ìyẹn mean pé o pure water No, mẹ́rin.
mẹ́fà. Ok, mẹ́rin.
Mẹ́rin.
500 mils ní omi. Pure water pé mi tiẹ̀ mú mi rárá lẹ́ni nìyẹn o.
Omi tó ń ṣe sọ̀rọ̀ mẹ́rin lójúmọ́.
Ọ̀rá Pé yẹn ò tiẹ̀ mú mi rárá nìyẹn o.
Mú mi rárá.
So tá bá take habit, kò lè easy from the scratch, torí pé yóò wà used mọ́. But when tí a bá ṣe consistently léni lọ́la,
Téèyàn mú bẹ́ẹ̀, kò dẹ̀ ní jí mi.
ìyẹn gan Ó lè jí mi.
A máa mọ́ra.
Ìgbà yẹn á rí i pé àwọ̀ ara èèyàn gan máa yàtọ̀. Èèyàn máa lọ toilet, gbogbo àwọn toxins ó máa fọ́ dànù. Kí èèyàn take a lot. Then ìgbà míì, season máa ń determine quantity of water tí èèyàn máa ń mu.
Bẹ́ẹ̀ ni pé bóyá irú àsìkò òtútù ó yàtọ̀ sí àkó àti ó yàtọ̀ sí ìgbà tó jò.
Ṣé o mọ̀ pé nǹkan tí mo bẹ̀rẹ̀ ní àsìkò ẹ̀rùn. Ṣé o mọ̀ pé nǹkan tí mo bẹ̀rẹ̀ níbẹ̀rẹ̀ ọdún yìí náà nù tí mo ń mu omi lọ́pọ̀lọpọ̀.
Ìbẹ̀rẹ̀ ọdún yìí. Kọ́lọ́run ṣọ́ ẹ. Ẹ má bínú jàre, àlejò wa, látàrí nǹkan tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan, ẹni wípé iyọ̀ wa àti Maggi wa kó jẹ́ ìwọ̀ntúnwọ̀nsì nínú oúnjẹ, torí yẹn náà máa ń ṣàkóbá fún ara ẹni tá a sì bá débẹ̀ ni pé àwọn tó yẹ pé wọ́n máa ń sanra àsanjù. Ṣùgbọ́n ó wá ní apá ibìkan ní orílẹ̀-èdè wa, èmi ò ní dárúkọ kó má di wípé wọ́n wà á ká mi mọ́lé ní ẹ̀yìn ètò, tó jẹ́ wípé bọ́n bá máa ṣe ọbẹ̀ kékeré báyìí, ẹ gbọ́ pé wọ́n lè ní àwọn lo Maggi bíi 6. Bóyá wọ́n fẹ́ ṣe ọbẹ̀ tí bóyá ìyá, bàbá àti ọmọ mẹ́ta ó jẹ, wọ́n lè ní ó pọ̀ díẹ̀ pé wọ́n lo Maggi bóyá bíi 12, tó sì jẹ́ pé irú àwọn ẹni yìí tẹ́ pé wọn ò sanra, irú àwọn yìí yàtọ̀ sí ara sísan, ṣó ní bóyá àkóbá ìmíì tí irú Maggi àjẹjù yìí lè tún ṣe fún ara?
Ó lè fa hypertension tá à ń pè ní ẹ̀jẹ̀ ríru àbí ìfúnpá gíga.
Ẹ̀jẹ̀ ríru
Gíga.
Another thing tó tún lè fa nìyẹn. In fact, ó lè fa heart problem tí iyọ̀ bá ti pọ̀ jù nínú ara, tí sodium level bá ti high. A lot of things ó lè ṣẹlẹ̀ nínú ara tí yóò tiẹ̀ lè mọ̀. Ẹ mọ̀ ẹ pé à ń rí ara wa báyìí, àmọ́ kan tó ń ṣẹlẹ̀ nínú.
Nínú ìtò ń ṣẹlẹ̀ ń ta la rí.
Bẹ́ẹ̀ ni.
Until tí èèyàn bá ṣe àwọn àyẹ̀wò kẹ́ tó lè mọ̀, kí èèyàn tó lè ní idea nǹkan tó ń ṣẹlẹ̀. So a lot of things máa ṣẹlẹ̀, wọ́n máa ń pa àwọn èèyàn lára tó máa rẹ̀ kò sí nǹkan sí kankan. On the long run, the unfortunate part ni pé àwọn symptoms yìí kò kí ń show now, ó ti máa ń accumulate sára.
Ti máa pọ̀.
A máa sílẹ̀ sára díẹ̀ díẹ̀ díẹ̀.
Tó bá ti wá yá, á wá show up. Gbàtà wá show up yẹn sí, there's á ti wá wọra kò It's like there is little or nothing that the health workers can do at that time.
ba nǹkan jẹ́.
So a gbọ́dọ̀ kíyèsí ara wa. Mi ti sọ̀rọ̀ mi tán lẹ́ẹ̀kan o.
Bẹ́ẹ̀ ni, mo mọ̀.
Mo tún sọ pé another thing tá a tún lè fi ṣe ìtọ́jú kíndìnrín wa ni pé gbogbo àwọn tá a máa ń lọ sí àwọn ṣọ́ọ̀bù chemist, tá a máa àkàpé àkàpọ̀.
Àkàpọ̀,
ó kó paracetamol pẹ̀lú ibuprofen pẹ̀lú Feldene pẹ̀lú ó wà gbogbo ẹ̀ tó pé iṣẹ́ kan ló ń ṣe, àwọn akófà gbogbo ẹ̀ náà làwa náà máa lò. Ẹlòmíì, ojoojúmọ́ bó ṣe máa ṣe nìyẹn.
Tó bá ti iṣẹ́ dé.
Tí ò bá tí lò, kíní ààrẹ ò tí ì balẹ̀.
Pé torí ara ríro.
Kíndìnrín wa ló ń bàjẹ́ o. Torí ẹ má bínú o, ọmọ ìṣe gbọ́dọ̀ sọlẹ̀ lórí afẹ́fẹ́ kọ́mọ̀ wàá mú mi. Torí most of àwọn tó ń okay, most of àwọn oògùn yìí, iṣẹ́ kan náà ló ń ṣe. It works on the same point, let me put it that way.
Ó ń ṣiṣẹ́ lójú kan náà.
So and paracetamol analgesic náà ni gbogbo ẹ̀, NSAID náà ni gbogbo ẹ̀, a máa kó gbogbo ẹ̀ papọ̀.
Àdàlú.
Nǹkan tó yẹ kó ẹ̀yìn ò gbọ́dọ̀ lójú one or two, ó ti tán.
Ẹyọ kan. Àwa kò pọ̀.
Àwa kó gbogbo ẹ̀ pọ̀, kíndìnrín ló ń padà sí o. Orí kíndìnrín láti padà bá on the long run. Liver náà ó jìyà ẹ̀. So ẹ jẹ́ ká mọ ibi tá a ti máa rògùn. Ẹ jẹ́ ká dẹ̀ mọ àwọn oògùn tó yẹ ká máa lò.
tá a máa
Ṣé lóòótọ́ tiẹ̀ ni wọ́n máa ń pààrọ̀ kíndìnrín?
Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń pààrọ̀ kíndìnrín. Ẹni tí kíndìnrín bá ní challenge tó ṣe pé kò lè tọ̀ dáadáa mọ́, àbó ní problem tó sì ní kidney failure, a lè fi kíndìnrín ẹlòmíì a lè fi rọ́pò ẹ̀.
fi rọ́pò.
Ṣùgbọ́n wọ́n máa kọ́ máa ṣe àyẹ̀wò tó pọ̀ láti rí i pé kíndìnrín ẹnìyẹn ó match kíndìnrín tiẹ̀.
Ó bá a jọ.
Yes, torí kò kí ń ṣe
Pé a kò lè yọ látara ẹlòmíì ká kọ̀ fi sí tẹlòmíì.
Ẹni tí wọ́n wá yọ kíndìnrín lára rẹ̀, báwo ló ṣe fẹ́ máa ṣe ìgbélé ayé tiẹ̀?
Kíndìnrín méjì la ní. Ó dà pé àwọn èèyàn mọ̀ yẹn. Kíndìnrín méjì la ní. Inú ikùn dẹ̀ kọ́ ló wà o, ẹ̀yìn báyìí ló wà.
Ẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni.
Kíndìnrín méjèèjì.
Retroperitoneal organ ní kíndìnrín.
Tọ̀, ìyún yé yín torí kò yé àwa.
Ẹ pé ẹ̀yìn báyìí ló wà. Òun náà la tún fi wà kẹ́fà àwọn eré pátá máa máa ṣe. Ẹlòmíì lè ní puncture or penetrating injury from erépá or from accident tó yẹ kó máa puncture kíndìnrín ẹ̀, torí pé, so ẹ jẹ́ ká mọ̀ tí tẹ́ bá mọ̀ kankan lé ní báyìí, mọ̀ pé kíndìnrín
kíndìnrín Torí èmi ò tiẹ̀ mọ̀ bí ó ṣe bẹ́ẹ̀ ṣe sọ, gbogbo èrò tèmi ni pé bóyá inú ikùn mi ni kíndìnrín mi wà o.
Pé inú ikùn
Ẹ̀yìn báyìí, along our spine, òun ni kíndìnrín wa méjèèjì wà. So kíndìnrín méjì nìyẹn ní, and as an individual, èèyàn lè gbé pẹ̀lú kíndìnrín kan. In fact, àwọn kan wà tó pé by birth, tó pé wọ́n ní genetic issue tó pé kíndìnrín kan náà ní.
Tó ṣe bí mọ́ wọn.
Bẹ́ẹ̀ wọ́n ṣe bí mọ́ wọn nìyẹn.
Àbímọ tí wọ́n.
Àbí ó sọ pé wọ́n tiẹ̀ kí mọ̀ gan-an tí bí wọ́n kàn lọ fún bí routine investigation, wọ́n kàn ní, "Ah, kíndìnrín ẹ̀rọ kan lẹ́ni ẹ̀yìn ẹ̀dẹ̀ ń gbáyé, kò dẹ̀ sí nǹkan tó ṣe." So an individual can live with a single kidney without any problem, but kéèyàn tó lè donate kidney, gbọ́dọ̀ ti check pé ẹnìyẹn náà ò ní àwọn underlying problem tó yẹ pé tó bá yọ fúnyàn kíndìnrín tiẹ̀, ó lè Exactly, ṣó lè sustain ẹ̀.
Ṣé ẹyọkan yẹn lè gbé òun fúnra ẹ̀ rò ó?
Pé iṣẹ́ nìyẹn dá pé.
Yes, so gbogbo àwọn considerations nìyẹn. Èèyàn lè gbé pẹ̀lú kidney. So tí a máa ní family member tó ní issue pẹ̀lú kidney, èèyàn lè donate kidney ẹ̀, kò sí big deal.
Ṣùgbọ́n ìyún fẹ́ lè díẹ̀, ọkọ́ má jẹ́ arógun oyún làdúrà tá a mọ̀ gbà.
Àmín o.
Ẹ ṣeun, àlejò wa. Ṣùgbọ́n kẹ́mi tí wàá bẹ̀rẹ̀ pé a ti ń sọ̀rọ̀ lórí kíndìnrín kíndìnrín látàárọ̀, kí ni àwọn àrùn gan tí a lè sọ pé àrùn yìí o, àrùn kíndìnrín ni?
Àwọn àrùn kíndìnrín pọ̀. Mi ò mọ̀ mo ṣe fẹ́ sọ ṣàlàyé ní Yorùbá, màá máa fọ èdè yìí, màá máa sọ lẹ́yìnbó.
Tọ́.
Mọ̀ bí ẹ̀yin gan lè understand ẹ̀ ní Yorùbá.
Tọ́.
But different problem la ní pẹ̀lú kidney. A ní AKI, à ń pè ní acute kidney injury. A ní pyelonephritis, ìyẹn náà ń pè ní bóyá infection of the kidney. Bóyá for example, àwọn tó máa ń hold ìtọ̀, ẹ jẹ́ n sọ yẹn náà.
Tó máa ń mú tọ̀ mọ́ra.
Tí wọ́n fẹ́ tọ̀ lásìkò pé
Mọ́ra.
Tọ́ ẹ kò sí wàhálà. Ẹ mo fi owó àti ọmọ dín yín lẹ́nu torí tí n bá fẹ́ ja dídí dín yín lẹ́nu ẹ jẹ́ ẹ gbọ́. Ẹ̀yìn ara lè òun náà lẹ́gbọ́n tá a ti bá bọ̀ ní àtàárọ̀ yẹn. Mo dẹ̀ mọ̀ pé ntẹ́yìn náà mọ̀ tẹ́lẹ̀, ẹ̀ ti ń gbọ́ báyìí. Ṣùgbọ́n ẹ wọ́n ní késekése lẹ́tì rí, kàsàkàsà ń bọ̀, kò tí ì tán, ó kù ó kù náà ní ìbọn ń ró. Mo sì máa ń sọ fún yín pé kò ní dà kí ìtọ́ gbẹ lẹ́nu. Nítorí náà, ẹ jẹ́ ká sáré dókè lọ́n lọ mú mi, à ń bọ̀, ẹ má yí kúrò ńbẹ̀.
Padà, ẹ̀yin aráalé, fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, orí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire níkànnì Kaftan Television Yorùbá náà ni ẹ wà. Abala bó ṣe ń lọ nọ́ọ̀sì ni ẹ wà, tí àlejò wa tí wọ́n jẹ́ nọ́ọ̀sì tí wọ́n ti ń bá wa yànnàná ọ̀rọ̀ gbogbo ohun tó so pọ̀ mọ́ ọ̀rọ̀ kíndìnrín. Ẹ sì mọ̀ pé ìlera náà ni ọ̀rọ̀. Kó tó di pé àdókè lọ́hùn lẹ́ẹ̀kan, ẹ̀ ń sọ wípé àwọn tí ó máa ń mú ìtọ̀ mọ́ra, mo sì fẹ́ kẹ́ bá wa tún yànnàná ìyẹn síwájú sí i.
Ẹ ṣé, olóòtú. Ọ̀rọ̀ mímú tọ̀ mọ́ra kò dáa fára wa. Títọ̀ bá ti ń gbọ̀n wá, ẹ jẹ́ ká bọ́ sí toilet tàbí tá a bá lè tọ̀ síta, torí tí wọ́n bá ti mú tọ̀ mọ́ra, the implication ni pé there will be bí pé accumulation of bacteria á wà. Tó bá tún ti wá, tá bá wá ṣọ́ra, there á wá ní reflux, bí pé kìíní yẹn máa padà lọ sí ibi kíndìnrín, ṣe pé bladder ló wà, á wá padà lọ síbi tó ti ń bọ̀, and inú bladder yẹn dẹ̀ ní kò sterile. Àwọn ìtọ̀ tó ti wà ńbẹ̀ tó wá padà lọ síbi kíndìnrín, inú kíndìnrín yẹn, ó lè fa àìsàn síbi kíndìnrín. Ìgbà mìíràn lẹ́lòmíì máa ní pyelonephritis. Àwọn other symptoms, other causes náà tún wà ó, mo kàn sọ ẹyọ kan lára.
Ó yé mi.
So ẹ má jẹ́ ká máa mú tọ̀ mọ́ra. Títọ̀ bá ti ń gbọ̀n wá,
ká lọ wábi tọ̀ sí.
Nǹkan ká mú tọ̀ mọ́ra ò dáa, ká máa tọ̀. So ara nǹkan tí mo sọ ni pé pyelonephritis, ara urinary tract infection, ara àìsàn kíndìnrín náà ni, bó ti yẹ pé kò ṣe directly, but ara ẹ̀ náà ni. Then chronic kidney disease, ìyẹn ni pé, ẹ bá mi sọ ní Yorùbá o.
Chronic ìwé tó ti le.
Tó ti lágbára.
Ah, mi mọ bí mo ṣe fẹ́ sọ yẹn, but tá bá ti dé hospital la lè understand.
Tọ̀.
Chronic kidney, ẹlòmíì ó tún wá ní end stage renal disease, ìyẹn ni pé ó ti dé, that is the last stage of, yes.
Òpin sinimá.
Irú àwọn yẹn lẹlòmíì ẹ máa rí wọ́n ṣe dialysis, excuse me, wọ́n ṣe dialysis. Ẹ̀ mọ nǹkan tó ń pè dialysis, pé wọ́n fọ ẹ̀jẹ̀. A ní yẹn náà lọ́sípítù wa, and I will always tell people.
Ẹ má bínú, àlejò wa, nípa fífọ ẹ̀jẹ̀ yẹn, báwo ni wọ́n á ṣe ṣe? Ṣé wọ́n á fa gbogbo ẹ̀jẹ̀ ara rẹ̀ kúrò tẹ́lẹ̀?
Wọ́n wá kó ọṣẹ, Wọ́n gbé lodò àtomi, wọ́n fọ̀.
kó ọṣẹ àti kànkàn, Wọ́n á fi fọ̀.
Wọn náà mo fẹ́ sọ yìí, ẹ ṣé. It is always safe and cheap. Prevention is safe and cheaper.
Pé kó má tiẹ̀ ṣẹlẹ̀ rárá, ó dájú ká sọ pé àwa mọ̀ náwó sí i.
Bẹ́ẹ̀ni, torí àti tọ́jú àìsàn kíndìnrín ó wà expensive, ó ń ná ní lówó, ó wọ́n.
Ó wọ́n.
Ẹ ṣé, ó wọ́n gan-an. An average person kò lè sustain ẹ̀ at all. And báwọn náà ṣe ń sọ ọ̀rọ̀ fífọ kíndìnrín, kéèyàn tó bá kọ́, tí èèyàn bá ti ń sọ pé èèyàn ní àìsàn kíndìnrín, wọ́n máa kọ́kọ́ manage yẹn conservatively, bí ó máa gba, torí iṣẹ́ tí kíndìnrín ṣe ó pọ̀, àwọn èèyàn ò mọ̀. Kíndìnrín ló ń provide, ó ní hormone kan tó ń provide tó ń pè ní erythropoietin, tó ń bá wa ṣe ẹ̀jẹ̀. Kíndìnrín ló ń jẹ́ ká lẹ́jẹ̀. Wọ́n ló jẹ́ pé ẹni tẹ́ bá ríyàn tó ní kidney problem, ẹ̀jẹ̀ ẹ̀ máa máa lọlẹ̀ ní ṣáá. Ara one of the things tẹ́ máa look out for nìyẹn. Tẹ́ bá ríyàn tó ẹ̀jẹ̀ ṣáà ń lò ṣáá, ó ṣáà ní ìdẹ̀jẹ̀ ṣáá, ó ṣáà ń gbẹ̀jẹ̀ ṣáá, ẹ lọ ṣàyẹ̀wò. Ẹni yẹn likely kó ní challenge pẹ̀lú kidney. Kidney ló wà responsible fún hormone tó ń produce red blood cell fún wa. So òun ló kidney ṣe a lot. Ìtọ̀ nìkan kọ́ ni kidney ń ṣe, and inú ìtọ̀ yẹn, a lot of regulations ló wà ń bẹ̀ kó tó di ọ̀rọ̀ tọ̀. Wọ́n regulate kidney náà, regulate blood pressure wa. Kidney wọ́n regulate àwọn hormones, àwọn ó máa ń ṣe acid base, but a lot of things ní kidney ń ṣe. But one of the things tó yẹ pé bí kó wà tó wà vital, tó yẹ pé kidney ó ń ṣe tí machine lè ṣe, òun là ń pè ní dialysis. Ìyẹn ni pé ó máa fọ ẹ̀jẹ̀. Báwo ló dẹ̀ ṣe máa ń ṣe? Ó ní machine tó máa ń ṣe. Ẹnì yẹn máa wà lóyún, a máa gbé ẹnì yẹn sórí bed, a máa create access tó yẹ pé a ti máa a máa àwọn doctor ló máa ṣe yẹn. A máa ṣe ibi tí ẹ̀jẹ̀ máa gbà jáde láti ní, ó lè jẹ́ bí vein or anywhere tẹ́jẹ̀ yẹn fi máa gbà jáde. So ẹ̀jẹ̀ yẹn á wá run through, a ní kíní kan tá à ń pè ní bloodline, ó máa run through machine àti dialyzer, ìyẹn náà ń pè ní artificial kidney. Ibẹ̀ yẹn gan ni filtration, everything ti take place. So ó máa run through that dialyzer, then ó máa filter gbogbo àwọn ìdọ̀tí tó yẹ kó wà tó wà ń bẹ̀, then to go back to the body.
Bíi kéèyàn da omi sí inú aṣẹ́ tó wá jẹ́ pé gbogbo ìdọ̀tí ibẹ̀ ni Machine yẹn máa ṣẹ́ kúrò.
Kó sẹ́ gbogbo ìdọ̀tí ibẹ̀ kúrò.
Kind of ṣe n pé machine náà ni ó ń ṣiṣẹ́ bọ̀, kò lè ṣe gbogbo Iṣẹ́ tó yẹ kí kíndìnrín ṣe.
Ṣe ó kàn máa bá a ṣe díẹ̀ ń bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, and díẹ̀ tó ń ṣe náà ni pé ó ń fọ ẹ̀jẹ̀. Ṣe pé kíndìnrín ṣì ń ṣe àwọn other iṣẹ́? Ń produce ẹ̀jẹ̀, òun ló regulate blood pressure, acid base balance, hormone production. Machine yẹn ò lè ṣe yẹn. Òun sọ pé ó better ká tiẹ̀ má ní challenge pẹ̀lú kidney.
Ju pé ká wá ní ká wá lábẹ́ máa mójútó.
And per session ó wọ́n, kò ṣe pẹ̀lú lè afford ẹ̀, and ideally ó yẹ kíyàn ṣe dialysis ẹ̀ bí i three times in a week.
Ẹ̀mẹ́ta Lọ́sẹ̀.
lọ́sẹ̀.
Ẹ mọ́ bínú o, ẹrú ọ̀rọ̀ dialysis tí ẹ wá ń sọ, bíi ká sọ pé bí èló gan ni wọ́n ń ṣe?
Okay, averagely 25,000 per session.
25,000.
Bẹ́ẹ̀ni.
Tí ó sì jẹ́ pé olúwẹ̀ ó ṣe ní bí ẹ̀mẹ́ta lọ́sẹ̀.
Ẹ̀mẹ́ta lọ́sẹ̀.
Lọ́sẹ̀.
Tá bá wá láa fẹ́ kàyún ní oṣù kan, yóò jẹ́ ẹsẹ̀ ọlẹ́sẹ̀ mẹ́rin ní bẹ́ẹ̀ nínú oṣù kan, á wá jẹ́ mẹ́rin, á wá jẹ́ ẹ̀ẹ̀mejìlá ní oṣù kan.
Lóṣù
Ha tọ́.
Ṣe mọ̀ pé most of àwọn tó bá ti dé stage pé yàn dialyze yẹn, ìgbà míì wọn kì í tọ̀ mọ́. Tó bá tiẹ̀ ń tọ̀, ìtọ̀ tó ń jáde yẹn, àwọn ìdọ̀tí tó wà nínú ara tó yẹ kó jáde pẹ̀lú ìtọ̀ kò bá ibẹ̀ yẹn jáde mọ́, torí pé kidney yẹn ò ṣiṣẹ́ tó yẹ kó ṣe. Ó ti wà damage, so it's not kò ṣiṣẹ́ filtration àti regulation yẹn mọ́. So bíi pé omi lásán, ẹni tó máa ń tọ̀ nìyẹn o, ló kàn jáde. Then ẹlòmíì tó ń tọ̀, ìtọ̀ yẹn ò tó nǹkan tó yẹ kó tọ̀. So àwọn those things ó wà retained in the body. Tó bá dẹ̀ wà retained in the body, oríṣiríṣi nǹkan ni ó ṣẹlẹ̀. Ẹlòmíì ẹ̀ máa rẹ́sẹ̀ tó wú. Àwọn míì sọ pé ó tẹ̀ nǹkan, kò tẹ̀ nǹkan mọ́lẹ̀, kíndìnrín ẹ̀ ló ní wàhálà. Bẹ́ẹ̀ ni, oríṣiríṣi àwọn myth, báwo mo ṣe fẹ́ sọ ní Yorùbá, àwọn wrong mindset àti information ló wà ń ta.
Táwọn èèyàn máa sọ wípé ọ̀tọ̀ ilé yìí nìkan tó ń ṣe, tó sì jẹ́ pọ́tọ̀ nìkan tó ń ṣe ẹni yẹn.
So a lot of things á ti ṣẹlẹ̀. Ẹ má bínú, kí ni mò ń sọ lọ? Kò ní ẹni ò ní lè tọ̀ dáadáa mọ́, so iṣẹ́ kíndìnrín yẹn kò ṣe bóyá kó ṣe, so o gbọ́dọ̀ ṣe dialysis. Ìyẹn á dẹ̀ wá ṣe ní bí ẹ̀mẹ́ta lọ́sẹ̀. Yẹn mélòó ló lè afford ẹ̀?
25,000 lẹ́ẹ̀kọ̀ọ̀kan, tó sì jẹ́ ẹ̀mẹ́ta lámọ̀ṣe lọ́sẹ̀.
Lọ́sẹ̀.
Ǹjẹ́ àrùn kíndìnrín yìí, ṣé ó tiẹ̀ máa ń pa àwọn èèyàn tó máa ń mẹ́mìí wọn lọ?
Ah, dáadáa.
Ẹ tiẹ̀ ti ṣe há àwọn tiẹ̀ ti.
Ah, èèyàn ò tọ̀ mọ́.
Ó ti bà mí lẹ́rù.
Ara ti wá ń wú ẹlòmíì, omi yẹn á tún wá wà ní lungs ẹ̀, ibi tó yẹ kó ti mí.
Inú ìfun.
Ìfun kọ́ lélẹ̀, inú ibi àwọn ibi tí gaseous exchange, ibi tó èèyàn ti ń mí, Omi á ti wá díbẹ̀.
mí. Olúwa.
Kò wá nílé mí. Ẹ wà lómi tá a máa mí gúlegúle, tó yẹ pé ọ̀hún tí tó máa sáré ṣe dialysis yẹn, ibẹ̀ ló máa gbà lọ.
Ẹ mọ̀ bínú, owó lọ́jọ́ kan tí mo ní àǹfààní láti lọ sí ilé ìwòsàn kan, mo rí bàbá àwọn tó yẹ pé okùn báyìí ni wọ́n fi ń tọ̀, tẹ́ pé inú ẹ̀ ni ìtọ̀ ń gbà jáde. Ṣùgbọ́n kínní èmi wá wò mí mọ̀, mo fẹ́ béèrè ẹ̀ pé bóyá kíndìnrín yìí náà ni ó ní àìsàn tí kíní ẹ̀ fi ṣẹlẹ̀, ṣùgbọ́n kíní yìí ò jọ ìtọ̀ tí à ń tọ̀ báyẹn náà, kò fẹ́ jọ tọ̀, kò fẹ́ jọ bí kọ́ dẹ̀jẹ̀ díẹ̀ mọ́, bákan bákan ni bí ó ṣe rí lójú.
Irú èyí tẹ̀ ń sọ yìí, another side of the kidney náà ni urology issue lẹ́nu yẹn ní likely kó ṣe pé bóyá ó ní issue pẹ̀lú ibi tó ti ń tọ̀, kò lè tọ̀ dáadáa. So wọ́n ní dàtí pass ìtọ̀ yẹn, ara ń produce ìtọ̀ but kò lè jáde. Ìyẹn yàtọ̀ sí tọ̀dọ̀ wa. Ara yẹn ó gbogbo ẹ̀ wọnú ara náà ni. But èyí tẹ̀ ń sọ yìí, ẹni yẹn ń produce ìtọ̀ but kò ó ní issue pẹ̀lú gbígbé jáde, so wọ́n máa pass kìíní yẹn.
kò lè dá gbé jáde.
Then ìgbà míì they want to measure how much tẹ́ni yẹn ń gbé jáde náà ṣe máa ń pass.
Kọ́mọ iye ìtọ̀ tí ó lè jáde.
Bẹ́ẹ̀ni. Ọ̀nà ṣe máa ń pass so that a máa mọ accurately what the challenge is. Irú ẹ̀yin tẹ́ sọ pé ìjọ tẹ́ sọ pé ẹ̀jẹ̀ tún mix, ṣe pé gbogbo ẹ̀ ó ní a lot of issues, so.
Pé kí ló ń ṣẹlẹ̀ nínú ara gan.
So àwọn àrùn kíndìnrín yìí àbí àìsàn, ṣé gbogbo ẹ̀ ló gbóògùn kó tó di pé wọ́n á lọ pààrọ̀ kíndìnrín pé kò ṣiṣẹ́ mọ́?
Question yìí ó ó kọ mi lóminú bẹ́ẹ̀ ni mi mọ̀ bí mo ṣe fẹ́ sọ.
Ó fẹ́ pàkàṣọ.
Ó gbóògùn, kò dẹ̀ tún gbóògùn.
Tọ̀.
Torí mi lè sọ pé ó gbóògùn. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé kidney wa ó máa ń ṣiṣẹ́, ó dẹ̀ máa ń rọ́kú gan, tó ṣe pé until tó bá dé point tó ṣe pé kò lè gbà á mọ́,
Láwọn ìpàdé ara lẹ̀.
Láwa dára lẹ́gbẹ̀ẹ́ ilẹ̀ tó wá máa rí oríṣiríṣi symptoms táwọn èèyàn tá à ń rí yìí. Kidney yẹn ó ti lè ní injury tó pé àṣà máa struggle Mo fi pè ní silent partner.
A máa forí tì í.
Yes, a máa forí tì, forí tì, forí tì until ìgbà tó lè forí tì, wọ́n á kúkú daṣẹ́lẹ̀. So at that point, my brother, kò sí nǹkan, kò ṣe pé kidney àyàn wá padà sí bó ṣe wà tẹ́lẹ̀. Wọ́n kàn lè lo oògùn or dialysis tí mo sọ to manage àwọn symptoms tó ń show, but kò ṣe pé àwọn oògùn yẹn máa treat kidney tó ti ní problem. Kò sí yẹn bẹ́ẹ̀.
Ẹ má bínú kí n béèrè ìbéèrè, ṣùgbọ́n mi ò mọ̀ bí èmi gan yẹn fẹ́ tu ní Yorùbá. Kíndìnrín, ṣé ó máa ń regenerate pé bóyá wọ́n gé tó wá máa ní ó wù padà?
Kò kí ń regenerate. Rárá. Kíndìnrín ò kí ń regenerate.
Wọ́n bá ti ṣe gé e bẹ́ẹ̀ náà ni yóò ṣe wà.
Ó ti bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Yàtọ̀ sí pé bóyá ẹlòmíì ẹsẹ̀ rẹ̀ ó wú, àbí pé bóyá kò ní lè tọ̀ dáadáa, àbí ẹ̀jẹ̀ ó mọ dínkù lára rẹ̀ tí ó mọ nílò ẹ̀jẹ̀. Ǹjẹ́ àwọn nǹkan míì wà tó jẹ́ pé ó máa ń fara hàn tá a fi mọ̀ pé ẹni yìí o, ó ti ní àrùn kíndìnrín?
Ní àrùn kíndìnrín.
Most times àwọn nǹkan tó ń farahàn yìí ó máa ń jọ mọ́ àìsàn míì tó yẹ pé ẹlòmíì fi wá rò pé àìsàn míì ni. Sometimes ó gba àwọn àìsàn bí tí èèyàn bá ní malaria tó yẹ pé èèyàn máa ní nausea and vomiting, tó pé ọkàn á máa rìn, á máa bì. Ẹlòmíì ò ní malaria ló ní. Ara àwọn sign kidney disease náà nìyẹn. Bẹ́ẹ̀ ni. Ẹlòmíì ó wà tired easily.
Tí a kàn rẹ̀ kalẹ̀.
Á ṣá rẹ̀ ẹ́. Ẹlòmíì ó lè jẹ́ pé skin ẹ̀ á ṣáà máa change. Ẹlòmíì á ní bóyá bí àwọn uremic frost kó tẹ̀, uremic breath kó tẹ̀ tó dé level yẹn, á jẹ́ pé èèyàn ti nǹkan ó ti ṣẹlẹ̀. Ẹlòmíì BP ẹ̀ máa high, á ṣáà ga sókè gàgàrà. Ẹlòmíì ẹ̀jẹ̀ kò ní lẹ́jẹ̀. So àwọn ẹlòmíì á orí lè máa fọ́.
Fún irú àwọn tí ìfúnpá wọn bá lọ sókè yẹn, ṣé tẹmọ̀ tí wọ́n bá dé ilé ìwòsàn tí wọ́n bá rí pé ìfúnpá ti lọ sókè, wọ́n tiẹ̀ lè máa wò pé bóyá káwọn tiẹ̀ ṣe àyẹ̀wò fún pé bóyá kíndìnrín, wọ́n á kàn wò pé bóyá ìfúnpá yẹn náà ní nǹkan táwọn á mójútó.
Àyẹ̀wò kíndìnrín.
Ọlọ́run ẹ ṣé, òun ló fi dá kí èèyàn máa lọ sí hospital. Nǹkan ò kí ń work bẹ́ẹ̀ ṣe ń sọ yìí lọ hospital. Tẹ́ni ẹ bá ní ìfúnpá tó ga, wọ́n máa kọ àwọn àyẹ̀wò fún kó lọ ṣe wá.
Kán fi mọ nǹkan tó fà á.
Bẹ́ẹ̀ ni, ibi àyẹ̀wò yẹn wọ́n ti mọ̀ pé something wrong pẹ̀lú kidney ẹ̀. So kò sí pé èèyàn wá sí hospital, bóyá wọ́n kàn treat ẹ̀ fún blood pressure. Rárá, they don't do things like that. They will do routine investigation. Wọ́n rí i pé ibi tí wọ́n ti fún ẹ ní àwọn investigation, ẹ mọ̀ àwọn doctors tó yẹ pé wọ́n ti mọ àwọn symptoms kìíní náà bó ṣe máa ń ṣẹlẹ̀ lélẹ̀.
Pé bóyá máa ń ṣẹlẹ̀ lélẹ̀.
So let's rule it out, let's be sure pé òun kọ́.
Ká má kàn sọ pé bóyá kinní ni kó lè dá wa lójú pé nǹkan báyìí gangan ló ń ṣe ẹni yìí.
Bóyá kìíní bá exactly. So bẹ́ẹ̀ ló ṣe máa ń rí lọ hospital. Tí wọ́n máa lọ sí hospital tó ṣe dáadáa, wọ́n máa kọ àwọn àyẹ̀wò tí yóò lọ ṣe wá. Tó bá ṣe wá wá, oh okay, let's be sure pé kò ṣe kíndìnrín àbí kíndìnrín ni, ibẹ̀ náà ti máa mọ̀.
Tó bá ti máa ń mọ̀ báyìí, àwọn fún àǹfààní àwọn tó jẹ́ pé wọ́n tètè lọ pé bóyá nǹkan báyìí ni mo rí lára. Ṣé ìtọ́jú tí ẹ ṣe wà fúnrú àwọn bẹ́ẹ̀ kó tó di wípé kinní òun máa ga ju ara lọ tó máa kọjá agbára?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ìtọ́jú wà torí ara àwọn, just like I said lẹ́ẹ̀kan pé ara àwọn nǹkan tó ń fa àrùn kíndìnrín náà ni ìfúnpá gíga, ìtọ̀ ṣúgà, irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. So ẹni tó bá tètè lọ sí hospital, tó tètè rí i pé nǹkan báyìí pé ó dẹ̀ ti ń affect kidney ẹ̀ díẹ̀díẹ̀, wọ́n place ẹ̀ lórí oògùn, àwọn oògùn tó lè help láti bring down blood pressure, then láti salvage kidney yẹn náà, láti preserve renal function so that kò ní tètè bàjẹ́.
Nǹkan báyìí ló ń ṣe.
Á preserve ẹ̀.
Ìpele wo gan ló tiẹ̀ wá máa ń dé tó fi máa wá di pé wọ́n wá sọ wípé ọ̀nà àbáyọ ni pé bóyá tẹ bá rẹ́lòmíì tó lè fún yín ní kíndìnrín rẹ̀, ẹ̀hẹ́n, pé àbí pé bóyá ẹ sanwó kí á bá yín ra kíndìnrín lọ́wọ́ ẹlòmíì tó fẹ́ ta títí tiẹ̀.
Tàbí kí àwọn lọ rà.
Sorry, for record purpose, wọn kì í ta. Àwọn míì máa ń ṣe ò, but medically or ethically, wọn kì í ta kíndìnrín.
Tọ́.
Yes, wọn kì í ta kíndìnrín.
Ẹ̀ ń bá fẹ́ fún yàn, ó fún yàn lọ́fẹ̀ẹ́ ni.
Wọ́n á fún yàn ẹni àwọn yẹn, àwọn family yẹn lè wá compensate ẹ o.
Pé tọ́ ó ṣe tó bá wa fún ẹni ní kíndìnrín, kì í ṣe pé bóyá wọ́n gbówó lé pé iye báyìí ni wọ́n ń tà àbí náà ń rà á.
Ó ṣètò, yes, by ideally. Exactly, wọn kì í, rárá, kò rí bẹ́ẹ̀.
Tọ́.
Àfàwọn tó máa ń ṣe illegal ṣe torí kò sí.
Torí ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe ìgbà wọn náà láwọn lọ màlé, ó pọ̀ báyẹn tó ń sọ pé àwọn lọ màlé, wọ́n lọ ta kíndìnrín wọn.
So àwọn yẹn illegal, but ideally wọn ń ta, wọn kì í gbówó lé kíndìnrín. They can just compensate pé ẹ ṣé.
Ní ká kọ̀ fún yín iye báyìí pé ká fi kí yín pé ẹ ṣe tọ̀.
So
Pé ìpele wo gan ló lè dé tán fi sọ pé wọ́n pààrọ̀ kíndìnrín?
okay, ìpele márùn-ún ni àwọn ní kidney problem yìí: stage 1, stage 2, stage 3, stage 4, stage 5. Stage 5 yẹn mò ń pè là ń pè ní end stage renal disease.
Ìyẹn ló ṣe pé at that point Ó ti pin.
Ó ti pín.
You can only dialyze or you go for transplant. Zara kẹ́ni ẹ máa ṣe dialysis.
Olówó tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan.
Tí mo sọ lẹ́ẹ̀kan. Or kó máa ṣe kó lọ fún kidney transplant.
Kí wọ́n pààrọ̀ rẹ̀.
Kán lọ rọ́pò ẹ̀.
Ṣé wọ́n ti ń rọ́pò kíndìnrín ní orílẹ̀-èdè wa yìí?
Ah, dáadáa, wọ́n ṣe.
Kò ṣe pé òkè òkun nìkan ni.
Kò ṣe òkè òkun nìkan.
Torí ọ̀pọ̀lọpọ̀ gan tiẹ̀ máa ń rò pé òkè òkun nìkan ni wọ́n ti ń
Rárá o.
Irú èmi yìí, mo rò pé
ṣe pé ìrọ́pò kíndìnrín.
Ah, wọ́n ń ṣe, kódà wọ́n ń ṣe nífẹ̀ẹ́.
òkè òkun.
Wọ́n ti ṣe rí ní OAUTH Ifẹ̀. Wọ́n ń ṣe láwọn hospitals míì l'Abuja, Èkó. Wọ́n ń ṣe dáadáa. Tọ́lẹ̀ ní good success rate. Ó depend lórí àwọn ibi tẹ́ bá ti béèrè. Ẹni tí wọ́n ti make consultation yìí, wọ́n máa direct yín sí.
Ṣùgbọ́n kì í ṣe pé bóyá gbogbo ilé ìwòsàn náà ti ń ṣe, ó lójú àwọn ilé ìwòsàn tó ń ṣe é.
Rárá, Tó ń ṣe.
Ṣùgbọ́n àwọn ilé ìwòsàn iṣẹ́, àwọn ilé ìwòsàn aládàáni ni àbí ti ìjọba?
Ìjọba.
Àwọn míì wà tó yẹ pé aládàáni ni. Bẹ́ẹ̀ ni, àwọn míì wà tó yẹ pé ìjọba ni. Ẹ̀ pé àwọn ilé ìwòsàn aládàáni míì tó tóbi dáadáa ó wà.
Àwọn tó gbangba sùn lọ́yẹ́.
Bẹ́ẹ̀ni.
Tó irú pé bóyá tiẹ̀ wá fẹ́ ṣe ìpààrọ̀ kíndìnrín yẹn, ti sọ lẹ́ẹ̀kan pé kò sí wípé bóyá wọ́n ń rà àbí wọ́n ń ta kíndìnrín, ṣùgbọ́n ẹ mọ̀ wípé torí irú ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ náà bá oníkálukú ó ṣàgbà owó oṣù, pé téèyàn bá tiẹ̀ wá fẹ́ ṣe pé bíi bóyá ó ní iye tí wọ́n máa ń san fún ilé ìwòsàn tí kíní nǹkan tí wọ́n ti ṣe, wípé ibi báyìí la ti fẹ́ ṣe o, tá a bá máa ṣe fún yín, iye báyìí ni a gbà, pé bí irú bí iye wo?
Tí wọ́n san sí ilé ìwòsàn.
Ó yé mi, ó depend lórí hospital. Ṣe mo sọ pé wọ́n á ṣe àwọn àyẹ̀wò oríṣiríṣi lórí ẹni tó fẹ́ fún yàn kidney àtẹni tó fẹ́ gbà á, oríṣiríṣi oògùn tán máa rà láti make sure pé kidney yẹn kò reject. Ó fún àwọn Ó máa ń kọ́ ara ẹ̀ pé ara yàtọ̀ sára.
Torí ó tún máa ń kọ́.
Wọ́n kàn déédéé gbé ara kan wá sínú ara, Ara ẹlòmíì máa kọ́ immediately.
gbé sínú míì.
Kódà látòrí operating table lẹ́rù ni kidney míì ti máa reject. So òun náà fi máa ń ṣe àwọn àyẹ̀wò dáadáa to be sure that kidney yẹn ó máa match ẹni then náà máa fáìn yẹn ní àwọn oògùn kọ̀ọ̀kan náà tó máa suppress so that a fi lè match.
ẹni kejì tó fẹ́ fún.
So ó depend lórí ọ̀sán. Àwọn míì ṣe ń dà pé 10 million.
Olúwa o, mílíọ̀nù 10.
Millions ní 12 million, 8 million, ó depend lórí hospital.
Ṣùgbọ́n ètò ṣàkéré jù ní bóyá bíi mílíọ̀nù 7.
Bẹ́ẹ̀, bí 7 tí má mi tiẹ̀ sure.
Olúwa o.
Mi sure, so mi lè sọ pé
Nàìjíríà ta wà ní sí òtún tiẹ̀ tún lè ti ju báyẹn lọ.
So
Ká má tiẹ̀ sún mọ́ pé bóyá olúwa ẹ̀ ní kinní ńlá rárá ni lóòótọ́.
Àti àwọn oògùn tí wọ́n máa lò lẹ́yìn ìgbà tí wọ́n bá ṣe.
Ẹ ó depend lórí contract tàbí agreement hospital. Owó yẹn, ìmí owó mi lè má cover oògùn tẹ́ máa lò.
Tó kàn jẹ́ pé iṣẹ́ abẹ nìkan
nìkan àtàwọn àyẹ̀wò tán máa ṣe.
tán máa ṣe dẹ́ pé lẹ́yìn tán bá wá ṣe tán, ẹ tún ṣe sanwó oògùn.
You need to pay. Bẹ́ẹ̀ ni.
Hey.
So depend, ó yàtọ̀ síra.
Wọ́n ẹ ti sọ síwájú lẹ́ẹ̀kan pé àwọn àìsàn kan wà, kì í ṣe pé bóyá ẹ ń bá ti láìsàn yìí báyìí ó ti gbọ́jọ́ kú. Ẹ ń bá ti ní kíndìnrín, ẹ sọ wípé ó ní ìpele láti alákọ̀ọ́kọ́ sí ẹlẹ́ẹ̀karùn-ún. Ẹni ẹlẹ́ẹ̀karùn-ún yẹn ni pé tọ̀ Òpin ní the end ló pin
Òun ló ga jùlọ.
Sinimá.
Sinimá. Tá a bá tiẹ̀ wá sọ pé bóyá ó tiẹ̀ ti wá dé bóyá bí ìpele kẹta, ṣé á sọ wípé bóyá ikú ti ń kanlẹ̀kùn náà ni, àbí pé bóyá ìyẹn náà wọ́n sì lè wá nǹkan ṣe sí bóyá ó ní ìpele kẹta?
Ẹ wá nǹkan ṣe náà lè wá nǹkan ṣe náà ni pé àwọn oògùn tó bá ń lò just to delay the progression of the disease náà ni. Kò ṣe pé regeneration.
Kì í ṣe pé bóyá
To preserve the remaining renal function and to delay the progression of the disease. Òun làwọn oògùn yẹn àtàwọn bóyá ènìyàn máa gba Ẹ máa gba bóyá àwọn nǹkan tó ń pè ní erythropoietin, synthetic erythropoietin.
Wọ́n kàn fi fa iṣẹ́ ẹ̀ wálẹ̀.
Ṣe mo sọ pé kíndìnrín ló ń produce red blood cell. So ó máa gba àwọn oògùn yẹn náà just to make sure that ara wà bó ṣe yẹ kó wà.
Kọ́lọ́ ń ṣàánú. Ẹ ṣeun, ẹ̀yin ará ilé. Ṣe rí wọn ló kú òkú nìbọn ro, ó kúkú sì wù mí kí n máa béèrè ìbéèrè lọ, ṣùgbọ́n àkókò kì í ṣe ọ̀rẹ́ ẹnikẹ́ni, àkókò tí kò wá ní pápá mọ́ra. Ẹ̀yin tèmi nílé lóko, gbogbo ibi tí ẹ ti ní àǹfààní láti máa gbọ́ àti máa wò wá, gbogbo ẹ̀ ni ẹ ti gbọ́. Wọ́n ní gbogbo ẹ̀ wọnú ara ni. Wọ́n ní tó bá ti di pé ó débì kan ní dialysis, tí bí ìbá tiẹ̀ mọ́ bí ń ṣe túyùn ńlẹ̀ ní èdè Yorùbá tán, sì ní wípé olúwo ṣe ní ẹ̀ẹ̀mẹ́ta lọ́sẹ̀.
Tí ẹ̀kan sì jẹ́ 25,000. Ńgbà tá a bá wá sọ wípé a ṣe ní ẹ̀ẹ̀mẹ́ta lọ́sẹ̀, àmọye tó jẹ́. Tá a bá la fẹ́ ṣe ní oṣù kan, àmọye tó jẹ́, ká tó wá sọ wípé ọdún kan. Wọ́n sì ní ẹni tí Ọlọ́run bá ń ṣọ́, kóun náà mọ̀ ṣọ́ra rẹ̀. Gbogbo nǹkan tán ní á mọ̀ ṣe, òun náà ni ẹ ti gbọ́ tí àlejò wa ti kà sílẹ̀. Ìtọ́sí ni a máa ṣe náà ni ẹ ti gbọ́ tí wọ́n ti kà sílẹ̀. Àdúrà tèmi ó wà máa gbà fún wa ní wípé a ní rogun àrùn kò gbóògùn, ṣùgbọ́n gbogbo ohun tí wọ́n ti sọ sílẹ̀, ẹ rí i dájú wípé ẹ dá sílẹ̀ dẹ̀ ṣàì tó jẹ́ tiyín níbẹ̀, àní ṣàìsàn. Àlejò wa, dúpẹ́ pé a pè yín tí ẹ jẹ́. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ ní ṣiṣẹ́ ṣe, ọkọ̀ ọba àdá ọba náà sì ní ṣàyín. Ẹ̀yin tèmi, ànírímọ̀ jù báyìí lọ torí àkókò tí kò wà ní papamọ́ra. Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ ní ẹ̀ẹ̀kan, èmi náà ṣe wá ní tiyín ní tòótọ́, Hamzat Afọláṣayọ̀ Olúwatóyìn tí gbogbo yín mọ̀ sí Àdọ́rà. Títí di ọ̀la tí a ó tún máa pàdé, ẹ máa yáṣẹ́. Olúgbénga, dágbére fáwọn aráàlú.
Tó Gbogbo ojú tó ń wò mí kò ní fọ́, etí tó ń gbọ́ mi kò ní di. Èmi ọmọ yín Olúwagbémiga Sàláwù náà ló fásìkò ìdágbére fún yín pé ó dàbọ̀.
Àtẹ̀mí àtolúgbénga àti àlejò wa là ń fi àsìkò yìí dágbére fẹ̀yìn aráàlú wípé ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀ torí mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Ajíláyọ̀, gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtúnjú
À ń bọ̀ wá kí á mẹ́nu bà, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Káàárọ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
Abala Ilé
Báwo ni a máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti lè sọ̀rọ̀ owó ní kíá.